Kí gbogbo ọmọ Yorùbá tó wà nínú iṣẹ́ ológun kán ní ìfọ̀kànbalẹ̀ o, kán má worry nípa salary àwọn kìíní kan kúkú sọ salary gidi anyway. So èwo làbọ̀rọ̀ worry nípa salary? Nǹkan tó yẹ kán worry nípa ẹ̀ ní ìran wọn. Ìran wọn ló yẹ kán worry nípa ẹ̀. Ẹ wo àwọn ẹni tá à ń sọ yìí náà, ṣé wọn worry nípa ìran tiwọn ni wọ́n sọ pé ọ̀daràn di repentant? Repentant, ẹ tún fún wọn nípò. Repentant, ẹ fún wọn lówó. Repentant, ẹ fún wọn ní nǹkan. Àwọn tí wọ́n ṣẹ̀ against àwọn tẹ́ ń pè ní repentant, àwọn kan ni wọ́n kọlù o. Wọ́n kọlù àwọn kan ni o. Ẹ ṣe nǹkan kan fáwọn tó kọlù, ṣùgbọ́n ẹ mójútó ìran tiyín. Ẹ ní repentant ni wọ́n, ẹ dẹ̀ fi wọ́n sípò. Pẹ̀lú ẹ̀, ọmọ Yorùbá tó wà nù ogun, ẹ̀rù ń bà wọ́n. Mo rí ní Ọlọ́run fi hàn mí nì. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà. Gbogbo ọmọ Yorùbá tó wà nù iṣẹ́ ológun, ẹ wá sílé, ẹ padà sílé, torí ilé nìkan lẹ ti lè rí nǹkan tó tọ́ sí yín o. Ilé nìkan lẹ ti lè ṣe iṣẹ́ tí Ọlọ́run fún yín ní ọpọlọ ẹ̀, ní ẹ̀bùn ẹ̀ tẹ̀yàn ní ààyò, iṣẹ́ defence, iṣẹ́ security, iṣẹ́ ààbò. Ọlọ́run làbò gbogbo wa. Ó yàn yín ni, ó fi mọ̀ yín ni, ó fi mọ̀ yín. So oore tọ́lọ́run ṣe fún yẹn, fún orílẹ̀-èdè yín, fún ìran yín ni. Kì í ṣe pé kẹ́ ẹ tako ìran yín o. Kì í ṣe pé kí Nàìjíríà ní kẹ́ ẹ gbé nǹkan ogun against ìran yín o, kẹ́ ẹ ṣe o. Ìyẹn jẹ́ nǹkan tó lòdì pátápátá sí ọ̀nà Ọlọ́run o. Ẹ dìde, gbogbo ọmọ Yorùbá pátápátá tó wà ní armed forces, ẹ padà sílé. Yorùbá Nation ti dúró, ìyẹn ò yí padà láyé àti lọ́run. Ọlọ́run ló ṣe é, kì í ṣe èèyàn. Ẹ padà sílé. Ẹ má jẹ́ kán lò yín o. Ẹ má jẹ́ kán kó ọ̀rọ̀ sí nínú against ìran yín o. Ìran yín first. Nítorí náà, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà o, kí gbogbo ìdè yìí kó já pátápátá. Gbogbo nǹkan burúkú tí wọ́n lò against wọn láti ìgbà tipẹ́, kọ́lọ́n kó bá a jó gbogbo ẹ̀ náà, kó pa gbogbo ẹ̀ run, kí wọ́n mọ ẹ̀tọ́ wọn, kán dìde fún orílẹ̀-èdè Yorùbá, kán dìde fún ìran wọn. Ẹ má jẹ́ kẹ́rù bà yín. Ẹ̀rù gbọ́dọ̀ bà ọmọ Yorùbá o, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń wọṣọ ogun. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé Yorùbá first. Ìgboyà tó nípọn gidi òun ni ìran tẹ́ ti wá. Nǹkan tó dẹ̀ yẹ kẹ́ ní nìyẹn. So nítorí náà, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé pé ọmọ Yorùbá ni yín o. Gbogbo ọmọ Yorùbá tó armed forces pátá, ẹ dìde, ẹ padà sílé. Tó bá dójú ẹ̀, tó bá dé ojú ẹ̀ ni o. Mo ní ìgbàgbọ́ pé ẹ ní gba instruction kankan tó sọ pé kẹ́ lọ bá ìran yín jà, àbí kẹ́ lọ yìnbọn sí ìran yín, àbí kẹ́ lọ arrest ìran yín, torí nǹkan tá à ń ṣe, àlù òfin o, àjálè ẹnikẹ́ni. À ń bọ́ sí ipò ẹ̀tọ́ wa ni, dúkìá wa ni, ogún wa ni, Ọlọ́run ló fún wa o. Kí àwọn kan máa sọ yìí pé ẹ òfin wo, òfin ta ni, òfin wo tó jẹ́ dúkìá wa tọ́lọ́run fún wa? Òfin wo ló di mú? Òfin wo ló di dúkìá tọ́lọ́run fún wa mú? Ẹ̀tọ́ wa ni o. Ọmọ Yorùbá gangan gangan ló ṣẹ̀ṣẹ̀ máa wá ṣe òfin lórí dúkìá ara ẹ̀. Wọ́n máa ṣe kọ òfin, constitution fún ọmọ Yorùbá bá ọmọ Yorùbá. Ìyẹn ló máa fi dìbò. Kì í ṣe pé òfin kan náà máa sọ pé wọ́n fẹ́ lo òfin yẹn lórí dúkìá ọmọ Yorùbá. Nígbà tá a mọ nǹkan tá à ń ṣe nìyẹn. Ọlọ́run ti mú wa mọ̀nà, ó ti fi yé wa, ó dẹ̀ ti ṣoore fún wa. So kí ló dé? Àní mo tún sọ sẹ́ẹ̀, for the fact pé ọmọ Yorùbá ń lo double barrel, right to self-determination as indigenous people, a ní ìdí kankan rárá láti lè claim ìlú wa o, láti occupy ìlú. A ní ìdẹ̀, a kàn ní ìdá àti pariwo ni pé ẹ wo ẹ̀yin tẹ́ wà ń bí, ẹ kúrò, which tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ ní most places. Táwọn bá fẹ́ kúrò, á dìjà. So kó má lọ di ogun, kó má dìjà, òun náà làwa ṣe ń ṣe gbogbo ọ̀nà tọ́lọ́run mú wa gbà yìí. So the last stage that the day, which is the very final one, occupy Yorùbá Nation now, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ká fi bẹ̀rẹ̀ interim government. The last stage lélẹ́yìí. Wọ́n máa láwọn fẹ́ bá ọmọ Yorùbá jà o. Orí ẹ̀tọ́ wa la wà o. Dúkìá wa ní, ilẹ̀ wa ni.
Nǹkan wa ni o. Kéèyàn kankan kó má pa ìtàn játijàti lórí dúkìá ọmọ Yorùbá. Kéèyàn kankan má mú òfin rádaràda wá sórí dúkìá ọmọ Yorùbá. Kò ní ṣiṣẹ́ o, kò sọ́nà ńbẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ ń sọ ìsọkúsọ játijàti, Èkó ń ṣe Yorùbá. Ẹ jọ, kí wàá ní Èkó ń gbà yẹn? At least àwọn ọmọ Yorùbá mọ́ra wa pé ìran Yorùbá ni wá, but nítorí a gba àlejò, a gbàyàn mọ́ra, a fi a ní èèyàn wà advance wípé okay, anybody ó free, torí a gbàlejò mọ́ra, ẹ wá ń sọ wípé Èkó no man's land. Ah, ó dáa, ẹni tí ò bá yé kó yé. Ilẹ̀ Yorùbá ní Èkó, part of Yorùbá òun ní Èkó tẹ́ ń pè ní Lagos, tí àwọn Portuguese sọ lórúkọ ní Lagos. Èkó ni o, ọmọ Yorùbá ni. Ìgbà tí òyìnbó gangan kọ́kọ́ dé síbi tí Èkó wà yìí, Yorùbá ló bá ń bẹ̀ o. Ìran Yorùbá ló ní Èkó o, kì í ṣe àjèjì kankan rárá rárá. Ìran Yorùbá ni. Tí wọ́n bá fẹ́ yí ìtàn padà, wọ́n máa sọ ìsọkúsọ, wọn kúkú jẹ́ kán ka ìtàn mọ́. So kí ló kù? Wọ́n bá ń sọ ìsọkúsọ, wọ́n máa sọ ìsọkúsọ. Yorùbá mọ́ra wa, àmọ́ ibi tá a dé. Ọlọ́run ló ṣe ìyẹn. Kó tó di pé wọ́n pa ìran Yorùbá run pátápátá lọ́lọ́run ló ní ká dìde ní dédé àsìkò yìí, tó wá yan àwọn kan tá a ráàánú gbà. Ọlọ́run ṣe dáadáa. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀ o. Pẹ̀lú àánú Ọlọ́run, ilẹ̀ Yorùbá, a máa occupy ilẹ̀ Yorùbá o. Ìyẹn ò ní wọ́n ní wọ́n pé o. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ṣé mọ̀ pé a ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí díẹ̀díẹ̀, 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 tọ́lọ́run dẹ̀ ń ṣàánú wa, tá a dẹ̀ ń ráàánú gbà. A kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí pẹ̀lú òye, ìmọ̀, ọgbọ́n. Ọlọ́run bẹ̀rẹ̀ sí fi nǹkan yé wa wípé à ibi tí problem ti wà rèé. Even though ìgbà míì a mọ̀ pé problem ni o, but a kọ́ bí ara sí. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá fi ń yé wa, ó ń ṣí wa níyè, ó ń ṣí wa níyè. Nǹkan tó kọ́kọ́ ní kí n ṣe nìyẹn. Ìrìn tí mo kọ́kọ́ rìn nìyẹn gbàrà láti máa ṣí wa níyè. Ọlọ́run ló ń fúnra rẹ̀ ṣí wa níyè o. Ó kàn ń gbẹnu mi sọ̀rọ̀ ni. Ó ń tú àṣírí oríṣiríṣi, ó ń fi nǹkan oríṣiríṣi mọ̀ wá, ó ń fi nǹkan oríṣiríṣi yé wa pé problem lélẹ̀, problem lélẹ̀, solution wa lélẹ̀, solution wa lélẹ̀. Adẹ́rìnrìn yẹn láti ibẹ̀ a bọ́ sí the petition, àti ibẹ̀ a bọ́ sí the recognition, wípé kán mọ̀ pé orílẹ̀-èdè ni wá tó ti wà látètè kọ́ṣe wá, káwọn amúnisìn tó fẹ́ para wọn run pẹ̀lú òyìnbó rádaràda tán gbé wá àti àṣà wọn játijàti. A kúrò lórí recognition, a bọ́ sórí declaration. A kúrò lórí declaration, a bọ́ sórí reclamation. A kúrò lórí reclamation, àti dórí occupation. Occupation máa jẹ́ jubilation, torí interim government máa bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Mo fẹ́ ṣe àlàyé kékeré kan lórí bí Ọlọ́run ṣe bá wa mú interim government, torí oríṣiríṣi là ń gbọ́. Àwọn láwọn ẹbí ẹ̀ ló kó sí o, àwọn kan ló kó sí o. Àbí kọ́lọ́run kó ṣàánú wa. Wọn ò rí nǹkan kan ṣe, àfi kán ṣáà máa sọ òdì òdì òdì. Wọn ò tiẹ̀ ronú ìran wọn rárá. Àbí wọn ń ṣe Yorùbá ni? Kí ló dé téèyàn ò ní jẹ́ kí ẹ̀jẹ̀ ìran ẹ̀ kó tà wọ́n lára? Báwo nìyẹn ṣe ṣe ná? Mi ò understand ara bí yo. Wọn ò ríṣẹ́ ṣe, Onítìrí níṣẹ́ wọn. Ṣé Onítìrí ní Yorùbá Nation ni? Ẹ tí ẹ mọ nǹkan tó tọ́ mọ́, ẹ mọ nǹkan tó yẹ kẹ́ ṣe mọ́ rárá. Ọlọ́run máa ń wo gbogbo nǹkan tá à ń ṣe yìí lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Máa dán oníkàkùn ní lẹ́jọ́ o, gẹ́gẹ́ bí ìṣọwọ́ ẹ o. Kò sẹ́ni tó máa escape. Gbogbo apáta pátá pátá tá wà lórí ìrìnàjò Yorùbá Nation yìí, ó máa dá gbogbo alẹ́jọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa lórí ìrìnàjò Yorùbá Nation yìí. Kí wá ló dé tẹ̀ǹtàkò ìran Yorùbá? Irú oríṣiríṣi ẹni ẹ wọ́n ti kó ó lọ ta petition. Ṣé yẹn ṣe ṣe ni? Ṣó possible ni? At least pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ wípé tí wọ́n bá ń sọ wípé banking system, financial system ní ìlú Amẹ́ríkà tó jẹ́ pé wọ́n fẹ́ control gbogbo àgbáyé, Ọlọ́run fún mi ní àṣírí yẹn dáadáa. Mo mọ̀ ń pa ẹ̀ gidi torí mo ṣiṣẹ́ ń bẹ̀ dáadáa. Mo mọ̀ ń pa ẹ̀. Mi ì dẹ̀ tí ì rí gbogbo ìgbà tá a máa ń sọ wípé a máa ń lọ ń ṣe ọ̀rọ̀ financing, loan kankan.
Mi ò gbọ́ rí pé èèyàn fi data, document, orúkọ àwọn èèyàn fi yáwó àbí fi gbawó. Mi ò gbọ́ rí. Nígbà tán tún ní pé wọ́n tà fún òṣèlú, pé kí ni ṣó wúlò fóṣèlú yẹn ni? Nígbà tá a ní petition ọmọ Yorùbá, ọmọ Yorùbá ń lọlé, nínú petition yẹn wà ń bẹ̀, tẹni tó bá rántí ipa kọ síbẹ̀ pé tó o bá ti ṣe o, o sọ pé o dúró fórílẹ̀-èdè Yorùbá nìyẹn o. Ṣé ìyẹn la wá fẹ́ gbé lọ tà ni? Ṣé ó wúlò fún ẹ tó bá rà á ni? Torí orílẹ̀-èdè nìyẹn, Yorùbá nation nìyẹn, àwọn orí àwọn ọmọ ìran Yorùbá tó sign pé ìran Yorùbá làwọn. So ìwọ tó fẹ́ rà as kíni? Torí kò wúlò fún ẹ, o ò lè lò pépà yẹn lásán ti ṣàkóbá fún ẹ, o ò lè lò, torí orúkọ ẹni tó fẹ́ lò yẹn ó ti wà nínú ìran Yorùbá, ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Yorùbá dẹ̀ lòun ń béèrè fún, tó tí ò kí ń ṣe nǹkan kan náà pẹ̀lú nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ìwọ ni wọ́n fẹ́ gbé gbàgbó, ó fẹ́ dìbò, ọmọ Yorùbá láwọn lọ sórílẹ̀-èdè wọn. Ẹjọ́, ṣé commodity tó ṣe tà nìyẹn? Ah, òun náà máa ṣàánú fún mi. Báwọn ará bíi ṣe ń rorí kò dáa o. Èmi ò mọ ibi tí ọpọlọ wọn wà o, kò yé mi o. Ẹ níbo ni tó ṣeé ṣe ni? Ẹ kàn máa dédé, ẹ kàn jí, ẹ wò pókè, níbo lẹ tún fẹ́ da ẹnu yín sí? Níbo lẹ fẹ́ wa ọkọ̀ ẹnu yín lọ? Ẹ kí ló dé tẹ́ ń takọ ọmọ Yorùbá? Kí ló ṣẹlẹ̀? Ṣó ṣe tà ní nígbà tá a sọ pé data àwọn ọmọ tó ń wáṣẹ́, ẹ ìrètí ọ̀dọ́ ọmọ Yorùbá ó wà ń bẹ̀ fọmọ Yorùbá, ẹ wá náà tún lọ tà àbí kí náà ń ṣe? Kò tí ẹ yé mi tó rọ́tán tún pa lórí yẹn. Ẹ ṣé gbogbo nǹkan tẹ́ ń sọ ìṣó possible ní, àbí ẹ kàn fẹ́ fi ṣèkà, ẹ fẹ́ máa ṣe distraction, ẹ fẹ́ máa fi bà wọn kan lọ́kàn jẹ́, tẹ̀dẹ̀ mọ̀ pé ìran yín ni? Ah ah, kábíyèsí Ọlọ́run o, kò ní dákẹ́. Anyway náà, kò tiẹ̀ yẹ, mi ì fẹ́ sọ̀rọ̀ yín mọ́ ná, mi ò fẹ́ sọ̀rọ̀ yín mọ́ rárá rárá, because mo mọ̀ pé kò sí nǹkan náà ní ayé yìí tẹ́ lè mọ́ ṣe. Kò sí nǹkan náà ní ayé yìí tẹ́ lè mọ́ ṣe fún pé ẹ tako ìran Yorùbá, fún pé ẹ ṣeṣẹ́ wípé kí ọmọ Yorùbá kó má gba ìtúsílẹ̀ yẹn ní 2020, ní 2020 ká má bẹ̀rẹ̀ ìjọba tó dáa rí ìtúsílẹ̀ bọ̀, ká má bẹ̀rẹ̀ ìjọba Yorùbá 2022, tẹ́ ẹ ti dé 2023 tí ọmọ Yorùbá tún wá ń rí oríṣiríṣi tó ń rí yìí. Ah, gbogbo ohun tẹ́ ẹ béèrè fún lẹ́ máa rí o. Gbogbo ohun tẹ́ ẹ béèrè fún ẹ máa rí ni. Kò sí nǹkan tẹ́ lè mọ́ ṣe láyé. Ọlọ́run ò ní ṣàánú yín o, Ọlọ́run ò dẹ̀ ní gbóhùn yín.
Àṣẹ Èdùmàrè.
Torí ẹ dájú ọmọ Yorùbá gidi, ẹ dájú ọmọ Yorùbá ní gbogbo ọ̀nà lẹ fi dájú ọmọ Yorùbá. Ẹ tún wá ń ṣe tán, ẹ tún ń lo weapon ọ̀tá, ẹ ń lo fear against ọmọ Yorùbá tó jẹ́ ìran yín, tí ò dẹ̀ ń ṣe pé ẹ ní ọgbọ́n kan, òye kan tẹ́ fẹ́ lò yàtọ̀ sí ètò Ọlọ́run fi lélẹ̀ fún wa yìí. Ọ̀nà wo lẹ fẹ́ gbà tẹ́ ẹ̀ ní kó èrò síta? Ọ̀nà wo lẹ fẹ́ gbà táwọn èèyàn ò ní bọ́ síta tẹ́ ẹ̀ ń dájọ́ ọmọ Yorùbá? Kí ló dé? À ń sọ̀rọ̀ ntẹ́rì, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń takò gbogbo nǹkan náà, ń takò takò. A ní ká tètè ṣe nǹkan tá a máa ṣe kí ká bẹ̀rẹ̀ sí ṣe gbogbo nǹkan, tí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí lọ ní dáadáa, torí a lè rìn, a lè rà, a lè rìn, àfi ká sáré ká fò. Kò sí nǹkan kan lẹ̀. Ọlọ́run ṣe bá wa gbé kalẹ̀ ní ká bẹ̀rẹ̀ sí ṣe ni, ká pa ọkàn wa sí àti develop ìlú wa. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí gbé òṣìṣì kalẹ̀. Family ẹ̀ ni, èèyàn kan ní kinní kan ní àwọn ọmọ oyè yẹn pín gbàtẹ́ pé iṣẹ́ tẹ́ ẹ wá ṣe nínú Yorùbá nation nìyẹn. Oyè lẹ bá wá, ipò lẹ bá wá, tó yẹ gbogbo nǹkan tẹ́ máa ń sọ yìí. Mo máa ń sọ fáwọn èèyàn pé tẹ́ bá ti ń gbọ́ tán sọ nǹkan, nǹkan tó ń ṣe nìyẹn o. Tẹ́ bá ti gbọ́ fake ni, ẹ ti mọ̀ pé fake náà gbé dání. Tẹ́ bá ti gbọ́ pé ah, irọ́ ni, ẹ ti mọ̀ pé irọ́ náà gbé dání. Tẹ́ bá ti gbọ́ tán sọ pé ah, ẹ àwọn náà ń wápò, ẹ mọ̀ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn. Gbogbo nǹkan tẹ́ bá ti gbọ́ lẹ́nu wọn, ẹ mọ̀ pé àwọn náà ń ṣe. Ẹ mú dání, ẹ ṣọ́ wọn. Kò sí nǹkan náà tẹ́ bá gbọ́ látẹnu wọn, àwọn ni wọ́n ń ṣe, àwọn ni. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ kan á fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di bully nílẹ̀ Yorùbá, a máa rò pé òun máa bully ọmọ Yorùbá. Níbo ni? Níbo ni? Ṣé mọ̀ pé jẹ́jẹ́ mo jókòó tẹ́ náà yọ orúkọ yín kò láyé àti lọ́run? Ẹ̀yin ìlànà, jẹ́jẹ́ mi ni mo jókòó. Ṣé mọ̀ pé wọ́n yọ orúkọ yín kò láyé àti ní ọ̀run? Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ níwájú Ọlọ́run, níwájú ayé àti níwájú ọ̀run. Òun nìyí o. Tẹ máa máa bully, tẹ máa ṣe pé kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́. Nǹkan kékeré kékeré, nǹkan kékeré, ẹ lè ṣe example ẹ̀ tó dáa, ẹ lè ṣe, ẹ lè ṣe, but ẹ lè bà nǹkan jẹ́. Ordinary nǹkan kékeré. Kí ni nǹkan kékeré náà? Ìkọ́nù àwọn olórí yín, máa máa tún sọ, máa máa tún sọ ni o.
Mi ò ní dákẹ́. Ìkọ́nà àwọn olórí yín, ó step aside ní nǹkan tí ò ṣẹlẹ̀ láàárín àwọn tó ń gba ipò nínú ọmọ Yorùbá. Kò tí ì sẹ́ni tó ṣe é níbù pàápàá àpapọ̀ Nàìjíríà ni. Kéèyàn kan ní ẹ wọ́n allegation pé ẹ ó kówó wá ní ẹ ń step aside kẹ wá investigate. Níbo níbo ni níbo lẹ ti gbọ́? Kò sí. Bàbá yìí dẹ̀ ṣe é nínú ẹgbẹ́ yìí náà ni. Tẹ máa ń kalẹ̀, tẹ máa fẹsẹ̀ halẹ̀, tẹ máa forí jọ́lẹ̀ káàkiri, tẹ máa fẹsẹ̀ dalẹ̀ rú, tẹ máa ní kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́. Ìgbéraga tó ṣáájú ìparun. Kí lẹ ní? Àgbá òfìfo ló ń dún worowóró. Ordinary nǹkan kékeré ẹ lè ṣe. Bàbá yẹn bọ́ síta publicly, ó lóun step aside, ó ní ó yá, investigate. Ẹ lè investigate o. Ẹ̀yin lẹ́dẹ̀ fẹ́ sọ pé ẹ̀yin bá kan fúnran Yorùbá. Ẹ̀yin báwo? Ṣọlọ́run ò rínú ni? Ọlọ́run rínú oróde, olùmọ̀ràn kan ni, ó mọ̀ yín, ó rí yín, ó ti mọ̀ pé kì í ṣe láyé, kì í ṣe irú yín ló gbọ́dọ̀ sọ pé òun ṣe atọ́kùn atọ́nà fọmọ Yorùbá láíláí. Àpapọ̀ àwa ọmọ Yorùbá ló yàn ipò ya ká ṣiṣẹ́ yìí. A máa dasẹ̀lẹ̀, ẹ máa dalẹ̀ láàmú, ẹ máa ṣe dc ẹ tí lè ṣe nǹkan kan, ẹ ṣáà fẹ́ sweep under the carpet. A tún gbọ́ nínú news pé wọ́n lọ rob bàbá yẹn. Kí ló dé? Ẹ fẹ́ hide information àbí ẹ fẹ́ hide evidence àbí? Òun nìyẹn o. Ìlànà mi mọ ibi tán ń là sí. Ọmọ ẹjọ, ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n ṣe àlàyé kékeré kan fún wa lórí interim government. Ṣe rí, mo ti sọ rí wípé ìgbà tí mi ò rí orúkọ, tí mo béèrè orúkọ títí tí kò sí, mo béèrè structure títí kò sí, but mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè ní èní yìí. Mo fẹ́ sọ fún wa wípé ọmọ Yorùbá, ṣe mọ̀ pé àpapọ̀ wa ní òmìnira Yorùbá o. Àpapọ̀ gbogbo wa ni. Àpapọ̀ gbogbo wa yẹn, òun náà ni Occupy Yorùbá Nation now. Ẹ mọ̀ pé ibi tá Ọlọ́run, ibi tí adé ń sìn nìyẹn. Ṣe mọ̀ pé a ti ní ìwé lọ́wọ́ ń sìn, ìwé landlord wà lọ́wọ́ wa o, tenant náà ní ìwé tiẹ̀ o, tenant náà ti ní ìwé tiẹ̀ o. So ẹ já lọ gba dúkìá wa, kákan gba dúkìá wa ló kù báyìí. Wọn ò dẹ̀ lè bá wa ṣe, àwa la lè ṣe fúnra wa, tọ́rọ́ náà ti ṣàtìlẹ́yìn fún ó dúró tó ń tì wá lẹ́yìn o, ó dúró gidi ni. So mo fẹ́ fi àsìkò yìí sọ pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ọmọ Yorùbá, a ní baba ńlá structure lórí ilẹ̀ Yorùbá. Structure wa ó nípọn jù. Tó bá ń béèrè pé structure, yes, òmìnira Yorùbá, ọmọ Yorùbá lápapọ̀ ẹ̀ wà ní structure lórí orílẹ̀-èdè wa. So Ọlọ́run ti ṣe yẹn o, àti Ọlọ́run ti gbé wa borí yẹn. Ayé ìgbà tán máa ní ẹ wọn ní structure, wọn ní kinní kan, ẹ wò, ìsọkúsọ ọ̀rọ̀ ni. Ọmọ Yorùbá ní structure tó dẹ̀ gbé àwọn èèyàn gidi dìde. Ẹ jọ, àwọn èèyàn gidi ti dìde, gbogbo ọ̀dọ́ dìde tán. Ẹ jọ, èrò dìde káàkiri gbogbo local government, gbogbo everywhere, dábúlé dóko nílẹ̀ Yorùbá. Àfọpẹ́ fọ́lọ́run, àfìyìn fọ́lọ́run. Ọlọ́run ṣeun o, Ọlọ́run ṣeun. Ẹ jẹ́ a dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run ṣeun, kò dẹ̀ dáwọ́ iṣẹ́ rere ẹ̀ dúró. Ṣẹ́rípa ti bẹ̀rẹ̀ nìyẹn, a ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn o. Gbogbo àwọn tó wà ní structure, wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ti ń di pé wọ́n mọ everywhere, wọ́n ti ń wọ sí wọlé bí wọlé sọ̀hún. Ó fi rọrùn ní torí tí ọmọ Yorùbá bá dé conference tán pín ilẹ̀ Yorùbá ń sìn ẹ, ìrọ̀rùn ló bá dé, ló bá tán. Nígbà tí kò sí structure, tí ò sí orúkọ, tí mo béèrè béèrè, tí mo béèrè orúkọ tán, mú orúkọ wá. Àwọn kọ̀ọ̀kan tá tiẹ̀ ní pé bóyá ká tún lo orúkọ wọn, à wọ́n bá yànbọn sọmọ sí orí TV. Mo ní ẹ́ kọ́ tó ń yọ̀bọ̀n sọmọ Yorùbá, Ọlọ́run níjà ara burú, ẹjẹ́ abẹ́ Ọlọ́run. Níbi tí mo dé yìí, ó dá mi ò lo ara mọ́, mi ò kúkú rìnrìn ara tẹ́lẹ̀, rìn ẹ̀mí ni. Ọlọ́run ṣàánú fún mi. Báwo la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ àti mú àwọn tá a fẹ́ mú yìí fún interim government? Fìdí ẹ ni wọ́n. Iná ọmọ Yorùbá bá ti ṣe constitution ẹ̀ tán, tán ti bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n ń dìbò, fìdí ẹ lọ. Kò bá jọjọ́ kan, kò bá jóṣù kan, kò bá jóṣù 3, kò bá jóṣù 4, ọmọ Yorùbá ló máa decide according to bọ́n bá ṣe tètè ṣe sí. So fìdí ẹ ni wọ́n. Kò ń ṣe pé àwọn tán fẹ́ jókòó ẹ̀hẹ́n, àwọn tán bá wá dìbò ẹ̀hẹ́n, wọ́n á wá lo term gẹ́gẹ́ bí nǹkan tófin bá ṣe sọ. Ọdún 4 ni, ọdún 5 ni, ọdún 6 ni, àwọn ló mọ nǹkan tófin sọ. Bọ̀ a máa fi kún òfin yẹn.
Wípé tá a bá ti ṣọ́ ẹ fún oṣù 6, tá a rí kó o mira rárá, ó ti di dandan kó máa lọ́lé, a máa wẹ́lòmíì. But má sọ fún wa pé nítorí o ti búra kinní kan ṣe kinní kan governor àbí kinní kan minister, kí ló kàn wá pẹ̀lú ìranù? Ọmọ Yorùbá ò sí fún yẹn mọ́. Ẹ àdúró wò mọ́. Tá a bá ti wẹ̀ lóṣù 6, ó ṣe máa lọ, ó máa wà ní òfin wa, ó máa wà ń bẹ̀. Èèyàn kan kò mú èèyàn kan lẹ́rú mọ́ àláíláí. Kò dẹ̀ sí bàbá sọ pé, ìyá sọ pé, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ló bá dé. Torí ìwọ tó fẹ́ lọ serve ìlú, ó fẹ́ ṣe dáadáa fún ìlú, èwo làbọ̀rọ̀ máa ní lọ mú 100 million wá láti gba form, ẹ lọ mú kinní kan million wá láti wọ ẹgbẹ́ àá, tó jẹ́ pé o fẹ́ serve ìlú ni. Ṣé ìwọ ni kó tún máa ṣe gbogbo yẹn? O fẹ́ fi ọgbọ́n ẹ, òye ẹ, ìmọ̀ ẹ, time, o fẹ́ fi serve ìlú. So ìlú wa tún máa ní ẹ lọ mú iye báyìí wá. Ìyẹn irọ́, ìyẹn ò ṣẹlẹ̀. Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni, 100%. Kò sí nǹkan tó jọ mọ́. Ṣé pé owó máa jẹ́ barrier fáwọn tó fẹ́ tinútinú tọ́lọ̀ ń pè wọ́n wípé kán lọ dúró fún aṣojú ìlú, kán lọ du ipò kan, wọ́n wá máa nítorí àwọn ò lówó láíláí, àbí nítorí ò lówó a lè mú ẹ to the highest bidder? Kò sí nǹkan tó jẹ́ ńlẹ̀ Yorùbá o. Ní tó níyẹn gangan la need. Ìmọ̀ ẹ, òye ẹ, ọgbọ́n ẹ yẹn, ẹ̀bùn yẹn ni ọmọ Yorùbá need. Ẹ̀hẹ́n, wá bá wa lò ó fóògùn Ọlọ́run ni. Torí náà, nígbà tí mo rí pé kò sí orúkọ, kò sí nǹkan, a dẹ̀ need ẹ̀, mo wá bẹ̀ Ọlọ́run. Nígbà tí màá gbọ́ èsì, Ọlọ́run wá sọ fún mi pé iṣẹ́ tí mò ń ṣe ní Amẹ́ríkà, ìkànnú àwọn iṣẹ́ yẹn, investment brokerage ni. A máa ń bá àwọn tán bá fẹ́ ra investment ńlá láti lè bá wọn wá owó, owó ńlá ní owó gidi. So lára nǹkan tán máa ń béèrè tá a bá kó gbogbo document ilé iṣẹ́ yẹn àbí property, oní property, commercial property, bí shopping centers, bí buildings, office buildings, bí hotel, five-star hotel, bí truck stop, oríṣiríṣi nǹkan tó ṣáà jẹ́ commercial investment, èèyàn kan fẹ́ rà á, a máa kó gbogbo document yẹn lọ sí bank. Torí bó ta ló fẹ́ nírú owó yẹn lọ́wọ́? Bó tiẹ̀ ní gan, wàá fẹ́ ya, torí system tó dáa láti yáwó ni. So tá a bá kó dé bank, àwọn nǹkan kan wà tán wà particular about. Àkọ́kọ́ nú ẹ̀, wọ́n fẹ́ mọ̀ bóyá nǹkan tó wá látọkàn ẹ, pé ṣé o nífẹ̀ẹ́ sí i, ṣé o like ẹ̀, ṣé pé nǹkan tí inú ẹ̀, báwọn ṣe ń sọ, tó happy láti ṣe. Torí yẹn wà particular, wọ́n wà very particular ní pé kó happy láti ṣe. So tí wọ́n bá rí i pé yes, o happy, okay, wọ́n wá bi ẹ́ léèrè pé iléeṣẹ́ tí o fẹ́ rà yẹn.
Só wá láti inú ọkàn rẹ?
Iléeṣẹ́ ńlá Bẹ́ẹ̀ ni sà.
Só wá láti inú ọkàn rẹ?
Bẹ́ẹ̀ ni, wọ́n máa wádìí pé ṣó wá láti inú ọkàn ẹ gangan, tó nífẹ̀ẹ́ sí ni. Tó bá ti ní yes, okay, wọ́n á wá béèrè lọ́wọ́ ẹ pé iléeṣẹ́ tó fẹ́ rà yẹn, ìgbà míì iléeṣẹ́ ńlá gan ni o, àwọn olórúkọ ńláńlá yẹn. Wọ́n á wá bi ẹ́ pé iléeṣẹ́ tó fẹ́ rà yẹn, ṣé àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, tó bá dé tó rà á ń sìn, ṣé wàá mú wọn kúrò ń bẹ̀, wàá lé wọn dànù, wàá wá kó èèyàn tiẹ̀ síbẹ̀? Ẹ̀hẹ́n. So ìwọ tó bá débẹ̀, tó bá sọ pé yes, iléeṣẹ́ tí mo fẹ́ rà náà, nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀ ni, mo ní experience, about 30 years experience, kíní kan experience, tó tí n bá ti dé, àwọn tó wà ń bẹ̀, àwọn tèmi ni máa kó wá síbẹ̀. Ẹ̀hẹ́n, wọn á lókè, very good. Ṣé rí, tá a bá ti parí interview yẹn, kàn máa pe àwa ni wípé ẹ jọ̀ọ́, ẹ má bínú o, àwọn ò lè fún yín ní loan yẹn. Ṣe rí client yín tó fẹ́ ra nǹkan yẹn, láíláí, àwọn ò lè fún. Ah ah, kí ló dé? Ah ah, ó ní experience náà, ó ní kinní kan náà, ó ní gbogbo ìwé, a máa kó gbogbo ìwé jọ, credit ẹ̀ da, kinní kan da. Wọn á ní kò kan àwọn, wọn á ní gbogbo ìta sọ yẹn ò kan àwọn. Ẹ̀hẹ́n, kí lẹ ló ṣẹlẹ̀? Ọlọ́run dẹ̀ fún mi ní oore ọ̀fẹ́ gan, Ọlọ́run wà pẹ̀lú mi gan. Nǹkan tí anybody ò lè tú kán rí díẹ̀, Ọlọ́run máa ń fún mi tú máa rí. Tí wọ́n bá ti sọ pé wọ́n reject ẹ̀ bẹ́ẹ̀ yẹn, oníkàkùn ti gbà á. Èmi kẹ̀, mo máa wá lọ bá wọn. Wọ́n máa ní à wọ́n máa kí n lọ bá wọn, màá ní ẹ̀hẹ́n, ìyẹn ẹ̀yin, èmi lọ́lọ́run. Màá wá lọ bá wọn pé ẹ jọ̀ọ́, kí ló dé tẹ́ ṣe sọ pé ẹ̀ ní mówó yìí wá? Ẹ̀ á ní okay, nítorí mi ni o. Okay, àwọn á ṣàlàyé fún mi. Ẹ wọ́n ní ṣé mo mọ̀ pé mi ò gbọ́ nǹkan tó sọ nígbà táwọn ṣe interview fún mi? Ní mo gbọ́, kí ló sọ?
Ẹ wọ́n ló lóun máa kó àwọn èèyàn tòun wá, àwọn máa lé àwọn yẹn kúrò. Ẹ mo ló ní experience náà, ẹbẹ rí ìwé ẹ̀, iṣẹ́ tó mọ̀ dáadáa ni. Ẹ wọ́n ní kò kan àwọn. Wọ́n ní because businesses, investment méjì ò jọra wọn, each one ó unique. So èyí tó fẹ́ rà yìí ó unique, ó ní ìdá àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ kán fi mọ̀nà ti eléyìí gangan, àwọn eléyìí gangan gangan gangan, wọ́n láti fi mọ̀nà. So ó yẹ kó sọ fáwọn wípé òun máa retain wọn ó kéré jù oṣù 3 sí 6. Tó bá ti wá mójú eléyìí gangan gangan, ó lè wá ní kan máa lọ. Mo ní ṣé pé ó tún nítumọ̀ tó tó bẹ́ẹ̀ yẹn? Àwọn nítumọ̀ tó pọ̀ ní tó dáwọn náà máa pàdé àlùdí ẹ. Business tóun ló fẹ́ rà, investment tó lóun fẹ́ rà yìí, tó rí pé ó make owó, ibẹ̀ make owó ló ṣe fẹ́ rà á, toró rí pé ó ní high return on investment ló ṣe fẹ́ rà á. So tó bá wá dé tí ò mọ̀ ń pa ẹ̀, tó wá rò pé ní experience, but tẹ́lẹ̀ unique, àwọn tó máa mú ẹ mọ̀nà, ó ti lé wọn kúrò. Wọ́n ní ṣé mi ò rò pé ó fẹ́ kí iṣẹ́ iléeṣẹ́ yẹn lulẹ̀ ni? Tó bá lulẹ̀, owó táwọn ya ń kọ́? Mo léèyàn máa ń fi ìmọ̀ kún ìmọ̀ ní o. Ó ti yé mi dáadáa. Àtìgbà yẹn, táwọn client bá ti dé, màá ní, wò ó, ṣó tẹ́ ẹ lọ́rùn? Ṣó máa dá, ó máa jẹ́ kí àwọn tó wà ń bẹ̀ dúró o? Tí ò bá ní dúró, má dà wá láàmú jọ. Àkọ́kọ́ nìyẹn, ṣó tẹ́ ẹ lọ́rùn? Àwọn ìlú kan, mi ò ní pe orúkọ ìlú yẹn lágbàáyé, ìlú yẹn tóbi gan. Àwọn ohun tí ẹ̀ ń fẹ́ kẹ́ anybody dúró, ìyan tiwọn náà máa kó wá straight. Màá ní ẹ ò tí ì fẹ́ ra nǹkan tó fẹ́ rà, ṣó ti tẹ́ ẹ lọ́rùn? Wọ́n á ní yẹn, wọ́n máa rún mú kóṣù 6 yẹn fi pé ni, oṣù 4, 6 yóò máa fi pé, wọ́n máa rún mú ni, bọ̀ tí wọ́n máa dúró. Ọlọ́run wá dá mi padà. Ó ní ṣé mo rántí bá a ṣe ń ṣe? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní bó ṣe máa rí nìyẹn. Ó ní àwọn tó mọ̀ ń pa ẹ̀ nípa gbogbo àwọn nǹkan tá a fẹ́ ṣe, ó láwọn ní kí n lọ bá o. Mi ò mọ̀ wọ́n, but àwọn tó ń ṣe é, ó láwọn ní kí n lọ bá, kí n lọ ṣe ìwádìí, kí n lọ bá oníkálukú tó wà ní ipò yẹn, káwọn kan ṣiṣẹ́ yẹn. Àwọn náà máa pàdé àlùdé. Ó máa jẹ́ kó rọrùn fọmọ Yorùbá, ó máa jẹ́ kó yá fọmọ Yorùbá, ó máa jẹ́ kó tètè yé ọmọ Yorùbá. Gbogbo àpàdé àlùdé àlùdé àpàdé tí wọ́n ti ń ṣe láti àìmọye ọdún, àṣírí ẹ̀ máa wá sọ́wọ́ wọn. Àṣírí yẹn máa jẹ́ káwọn wò ó pẹ̀lú ọ̀nà tọ́lọ́run ti fi sílẹ̀ fún wa, blueprint tọ́lọ́run ti fún wa. Àwa wò bá ṣe fẹ́ lò ó ní kíákíá, effectively.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.